Méje sí alákàn ò ṣe jíjẹ o, kò ṣe jíjẹ lókun o, kó má má pariwo.
Bàbá oko sóòtú ti dé.
Bàbá rọ́gì mú wọn lẹ̀. Bàbá rọ́fì wọn lẹ̀. Adékúnlé mi o. Adékúnlé mi o. Kàndóso Àlàó wá jàyè. Adékúnlé mi ṣe fún mi Àlàó wá jàyè. Ta ló sọ fún ní Fújì kọ́ lárí o? Adékúnlé, ta ló sọ fún ní Fújì kọ́ lárí o? Ṣàfihàn mi pèdè sórí ìtẹ̀bí ìtẹ̀bí ọba. Ta ló sọ mi pèdè sórí ìtẹ̀bí ọba? Ta ló sọ pé oníṣẹ́fújì kan ò lárí o? Àlàó Adékúnlé, ẹ̀wọ̀n jẹ́ oríṣi. Ta ló sọ mi? Ẹ̀wọ̀n jẹ́ oríṣi. Bàbá Ráfíà, ẹ̀wọ̀n jẹ́ oríṣi. Kéké Sàlájì mi, ẹ̀wọ̀n jẹ́ oríṣi. Ọmọ mọ́gàjì, ẹ̀wọ̀n jẹ́ oríṣi. Ọmọ ìkórè ọjọ́ mi, ẹ̀wọ̀n jẹ́ oríṣi. Owó bàbá Jáfíà, ẹ̀wọ̀n jẹ́ oríṣi. Bàbá Ráfíà ọ̀tún mi, ẹ̀wọ̀n jẹ́ oríṣi. Owó bàbá Jáfíà, ẹ̀wọ̀n jẹ́ oríṣi. Bàbá Jáfíà mi, ẹ̀wọ̀n jẹ́ oríṣi. Àlàó bàbá Àzízá, àbúrò ṣáwó, àbúrò bọ̀dá mi ṣáwó, ẹ̀gbọ́n sáyé nínú ilé omi, ẹ̀gbọ́n táyé kọ́hìndé. Ọ̀gá òde fújì ti kọ́lé alára wa, ọba olúwa ló fèrè sínú iṣẹ́ Àlàó Adékúnlé, ẹ̀wọ̀n iṣẹ́ oríṣẹ́. Àlàó Kàndóso Adékúnlé pàrà mọ́lẹ́kọ̀ọ́ sí Kàndóso Adékúnlé àwòjá ó eré làwa ṣe táyé ṣe ìdíwù àwòjá ó olórí ẹ̀mí eré làwa ṣe ìjà ò máa yẹra lẹ́sọ̀ kàṣàfẹ́ àwa ṣọ̀kan.
Alhaji Shefiu was born to late Chief Wahab Adekunle and Alhaja Adejoke Adekunle, who were bicycle merchants and traders respectively. Fuji music star Alhaji Dr. Shefiu Alao attended African Primary School at Igboro in the capital city of Abeokuta. He was a very bright student, which made him complete primary school earlier than his mates. After his primary school education, he enrolled in Unity High School, Agoka, Abeokuta, Ogun State. However, he soon discovered his God-given talent to sing while he was in high school at age 14 years. And that was how his journey into music began. He is happily married with children. His Fuji music is centered on youth engagement, encouragement, economic and social equality, preaching against violence, good standard of living, and most importantly, using his music to persuade politicians to act lawfully and be accountable. Alhaji Dr. Shefiu Alao Adekunle's Fuji Kandoso has been the premier Fuji music band in Ogun State and Nigeria as a whole. His Good Day album sold more than 1 million copies in the first month. I think you can clap for that. 1 million copies. 1 million copies in the first month of release. He has over 40 released albums and is a top rated amongst Fuji musicians in Nigeria and beyond. He has maintained uniqueness in his Fuji music via his voice, rhythm, and band coordination. And very significantly, Sefiu Alao's music is widely listened to and appreciated by the Yorubas in French-speaking countries like Cotonou, Côte d'Ivoire, Togo, Congo, Cameroon, Gabon, Guinea-Bissau, and the rest of them because of the rich cultural and language content of his compositions and delivery. Kábíyèsí, chiefs in the house, I present to you our awardee, Alhaji Shefiu Alao Adekunle. To do the presentation is Kábíyèsí o. Kábíyèsí o.
Àdúgbò Olúwa tó fi yẹ mọ́nà yé. Adékúnlé o, àdúgbò Olúwa tó fi yẹ mọ́nà yé. Adékúnlé o, àdúgbò Olúwa tó fi yẹ mọ́nà Àlàó. Kàdóso, àdúgbò Olúwa tó fi yẹ mọ́nà yé o.
Thank you.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sì ń bá kádàrá yege. Yege. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sì ń bá kádàrá yege.
Alhaji Abdi, thank you.
Àdúgbò Olúwa.
Permit me to recognize Honorable Amusan is in the house. Honorable Kayode Amusan, you are welcome, sir.
Amúṣọ máa wọlé. Aláwọ̀ bàbá àti Sàtúmọ̀. Bàbá Rọ́gìbò máa wọlé. Bàbá Rọ́fíù máa wọlé. Adékúnlé mi o. Adékúnlé mi o. Kàndóso Àlàó máa jàyè. Adékúnlé mi ṣe fún mi Àlàó máa jàyè. Ta ló sọ fún ní Fújì kọ́ lárí o? Adékúnlé, ta ló sọ fún ní Fújì kọ́ lárí o? Ṣàfihàn mi pèdè sórí ìtẹ̀bí ìtẹ̀bí ọba. Kàdóso mi pèdè sórí ìtẹ̀bí ọba. Ta ló sọ pé oníṣẹ́ Fújì kan ò lárí o? Àlàó Adékúnlé ẹ̀wọ̀n jẹ́ oníṣe. Kàdóso mi ẹ̀wọ̀n jẹ́ oníṣe. Bàbá Ráfíà ẹ̀wọ̀n jẹ́ oníṣe. Jẹ́jẹ́ Sàlájì mi ẹ̀wọ̀n jẹ́ oníṣe. Ọmọ mọ́gà yìí ẹ̀wọ̀n jẹ́ oníṣe. Ọmọ ìkúnlẹ̀ ọjọ́ mi ẹ̀wọ̀n jẹ́ oníṣe. Owó bàbá Jáfíà ẹ̀wọ̀n jẹ́ oníṣe. Bàbá Ráfíà ọ̀tún mi ẹ̀wọ̀n jẹ́ oníṣe. Owó bàbá Jáfíà ẹ̀wọ̀n jẹ́ oníṣe. Bàbá Jáfíà mi ẹ̀wọ̀n jẹ́ oníṣe. Àlàó bàbá Àzízá oníṣe. Àbúrò Ṣáwó. Àbúrò Bọ̀dámì Ṣáwó. Ẹ̀gbọ́n Sáyidì Nọ́lì omi. Ẹ̀gbọ́n Táíwò Kọ́hìndé. Ọ̀gá òde Fújì ti kọ́lé alára ńlá. Ọba Olúwa ló fèrè sínú iṣẹ́. Àlàó Adékúnlé ẹ̀wọ̀n iṣẹ́ oríṣẹ́. Àlàó Kàndóso Adékúnlé pàrà mọ́lẹ́kọ̀ọ́ wọ́n sí Kàndóso Adékúnlé àwòjá ó eré làwa ṣe táyé ṣe ìdíwù àwòjá ó olórí ẹ̀mí eré làwa ṣe ìjà ò máa yẹra lóde lẹ́sọ̀ kàṣàfẹ́ àwa ṣọ̀kan.
Alhaji Shefiu was.
Was born to late Chief Wahab Adekunle and Alhaja Adejoke Adekunle, who were bicycle merchants and traders respectively. Fuji music star Alhaji Dr. Shefiu Alao attended African Primary School at Igboro in the capital city of Abeokuta. He was a very bright student, which made him complete primary school earlier than his mates. After his primary school education, he enrolled in Unity High School, Agoka, Abeokuta, Ogun State. However, he soon discovered his God-given talent to sing while he was in high school at age 14 years. And that was how his journey into music began. He is happily married with children. His Fuji music is centered on youth engagement, encouragement, economic and social equality, preaching against violence, good standard of living, and most importantly, using his music to persuade politicians to act lawfully and be accountable. Alhaji Dr. Shefiu Alao Adekunle's Fuji Kandoso has been the premier Fuji music band in Ogun State and Nigeria as a whole. His Good Day album sold more than 1 million copies in the first month. I think you can clap for that. 1 million copies. 1 million copies in the first month of release. He has over 40 released albums and is a top rated amongst Fuji musicians in Nigeria and beyond. He has maintained uniqueness in his Fuji music via his voice, rhythm, and band coordination. And very significantly, Shefiu Alao's music is widely listened to and appreciated by the Yorubas in French-speaking countries like Cotonou, Cote d'Ivoire, Togo, Congo, Cameroon, Gabon, Guinea-Bissau, and the rest of them because of the rich cultural and language content of his compositions and delivery. Kabiyesi, chiefs in the house, I present to you our awardee, Alhaji Shefiu Alao Adekunle. To do the presentation is Kábíyèsí o. Kábíyèsí o.
Kábíyèsí.
Alhaji Shefiu Alao Adekunle, ọmọ ilé. Bàbá oko ọmọlé, wake up in recognition of the great things you have done to the music world, and the best is yet to come. Àti ní kankan ó sì máa ga ju ibi tó wà lọ, ibi tó ti ṣeré fún wa lẹ́nìí tí ó gbà yìí tó gbẹ̀yẹ, bó ṣe máa gba yìí káàkiri nìyẹn. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀, ò ní ṣìṣe, ò ní ṣìlẹ̀tẹ̀. Record 1 million tó lóòótá, ó máa ta 20, 30 million. Nìyẹn o.
Àdúgbò Olúwa tó fi yẹ mọ́nà yé. Adékúnlé o, àdúgbò Olúwa tó fi yẹ mọ́nà yé. Adékúnlé o, àdúgbò Olúwa tó fi yẹ mọ́nà Àlàó. Kàdúsù, àdúgbò Olúwa tó fi yẹ mọ́nà yé o.
Thank you.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sì ń bá kádàrá ayé kiri. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sì ń bá kádàrá ayé kiri.
Alhaji Abdi, thank you.
Adúpẹ́ f'Olúwa.
Permit me to recognize Honorable Amushan is in the house. Honorable Kayode Amushan, you are welcome, sir.
Amúṣọ máa wọlé.
Next awardee.
Amúṣọ máa wọlé.
Next awardee. Òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ olóko. Chief Honorable Bukola Ọlọ́pàdé.
Òsì Aṣojú Ọba Ẹ̀gbá, popularly referred to as.